Kábíyèsí o, kábíyèsí o. Mo kí Sàbí Gànà tìlú Ìgànná, mo tún ṣe kábíyèsí fórí adé o. Mo ṣe kábíyèsí o. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àròbàfin lọ́ba pa o. Aṣígàngàn tìlú Ìgàngàn, mo forí balẹ̀ forí adé o. Àti gbogbo ọmọ ìlú Ìgàngàn pátápátá, mo kí yín o. Ọmọ Yorùbá ni mí, a sì bí mi sí ilẹ̀ Yorùbá. Bó ṣe mú yẹn, ó máa cover the camera, the microphone. Ọmọ Yorùbá ni mí, a sì bí mi àrè mi nílẹ̀ Yorùbá. Mo mọ iyì ọba, mo sì máa pọ́nlé ọba pẹ̀lú. Gbogbo ọ̀rọ̀ tó lésì kọ́ lèèyàn máa ń fọ̀. Àti pé ọmọ àlè Yorùbá kì í lé, ọmọ ọkọ Yorùbá kì í lésì fọba. Ọmọ àlè Yorùbá ní máa ta ọba lẹ́nu. Kódà tí èèyàn bá rí ní tí kò tẹ́yàn lọ́rùn nínú tó bá ṣe, tí èèyàn bá fẹ́ sọ, ó ní bí ó ṣe sọ. Àti pé kò sí tí ò tẹ́ mi lọ́rùn nínú tẹ́ ẹ ṣe. N tó kàn dùn mí ni pé tẹ́ bá pè mí, tẹ́ ní kí n máa bọ̀, nǹkan báyìí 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 fẹ́ kí n ṣàtúnṣe lórí ẹ̀. Ta ni mí tì ní yọjú sí yín? Tí mo bá ń sùn, màá dìde. Kábíyèsí Sàbí Gànà tìlú Gànà, tí mo bá ń sùn, tẹ́ bá pè mí, màá dìde. Tí mo bá ń jẹun lọ́wọ́, màá yọwọ́ nínú oúnjẹ, màá wá bá yín. Màá sì ṣàlàyé tí mo gbọ́, màá ṣàlàyé tí mo mọ̀, màá ṣàlàyé ètí mi gbọ́ lẹ́nu Adégétọ̀ gangan, màá ṣàlàyé ètójú mi rí níjọ́ mo wá Gànà, màá ṣàlàyé tí mo fọwọ́ mi ṣe, màá sì ṣàlàyé tí mo gbọ́ lẹ́nu ẹni tí í ṣe àbúrò wọn tán jẹ́ ọmọ ìyá. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ ti pè mí, tẹ́ ẹ ní ẹ faramọ́ tí mo ṣe, ẹ má bínú, ẹ dákun. Bóyá tàn tí mo tiẹ̀ sọ, bóyá ó jòdòdò àbírọ́, nígbà tí ó mú ọba tó bá ìlú fi sọ̀rọ̀, ṣé màá sọ pé n tí mo sọ lóòótọ́, n tó bá ìlú sọ nírọ́ ni? Rárá o, tí yín lóòótọ́, èyí tèmi sọ ohun irọ́ ni. Gbogbo ohun tó rí ọ wà ń bẹ̀, tí yín tẹ́ sọ ohun lóòótọ́, èyí tèmi sọ irọ́ ni. Ṣùgbọ́n lọ́dún díẹ̀ sẹ́yìn, kò dín lọ́dún 10 sẹ́yìn tí gbogbo investigation yẹn ti wáyé o, tí ó bá tún lé ní. À ń ṣètò kan tán pè ní Aráàgbàǹdà. Àwọn tó bá gbọ́ alámúlùdùn gbà náà mọ̀ wípé ìtàn yìí kì í ṣe ìtàn tuntun rárá tá a ti sọ rí. Tó bá yẹ pé ayé ti dáyé social media báyìí nígbà tá a ṣe investigation yẹn, lóòótọ́ social media lè ti wà ọ̀bọ̀, kò tíì ṣe báyìí nígbà náà. Ká ní ayé social media ni, àbá kàn mú jáde, kódà ìbá ti wà níbi tá a bá ti gbé jáde tí ayé ò bá rí. Amúlùdùn FM láti ṣètò yẹn gbà yẹn, wọ́n pè ní Aráàgbàǹdà. Àwọn tó bá ń gbọ́ wa ń gbà náà, wọ́n á máa rántí báyìí láti sọ̀tàn Adégétọ̀. Gbogbo ọmọ Nàìjíríà ní àjọ sọ́ngbà náà. Kódà àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ kún wa lọ́wọ́ láti kọ́lé yẹn gbà yẹn, wọ́n tún ń pè mí, wọ́n ń bi mí lẹ́yìn ìgbà táwa ò lọ mọ́, tí mo ní kán jẹ́ ká kúrò ńbẹ̀. Kí la fẹ́ gbà? Ṣé bí àwọn jẹ́ pà ń bú wọn ni? Ẹnu tèmi ò gbà láti bú lù Gànà. Ẹnu mi ò gbà. Lálálálá. Gbogbo ọmọ Gànà tó bá rò pé mo bú lù Gànà, ẹ má rò bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ o. Ṣé rí i pé mo kọ́kọ́ dọ̀bálẹ̀ kí n tó sọ̀rọ̀? Mo tún ń sọ fúnra mi pé mi ò tó bẹ́ẹ̀ láti bú Gànà. Mi tó bẹ́ẹ̀ o. Mi ò ríran ríra mi o. Mi ò jẹ́ nǹkan kan o. No, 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 no. Mi tó bẹ́ẹ̀ o. Mo kéré sí i láti ṣe bẹ́ẹ̀. Gbogbo ohun tọ́lọ́run fún mi, gbogbo ibi ipò tọ́lọ́run tò mí sí, síbẹ̀síbẹ̀ kò tó láti fẹnu àtẹ́ sọ̀rọ̀ Ìgànná, láti fẹnu ẹ̀tẹ́ sọ̀rọ̀ ìlú Ìgànná àbí ìlú kankan rárá o. À ibi tẹ́ gbé lọ yẹn ò yé mi, ó tiẹ̀ rú mi lójú pé à mi ì tiẹ̀ sọ lọ bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n tó jọ dá èmi àti yín lójú ni pé kò sí ọba kan, kò sí pásítọ̀ kan, kò sí ìmáàmù kan tó lè fọwọ́ sọ̀yà lórí ìlú wípé gbogbo àwọn tí ń bẹ ń lù ẹni ire ni wọ́n.
Kò dẹ̀ sí ọba kan, kò sí pásítọ̀ kan, kò sí máàmù kan, kò sí ẹlẹ́sìn àbáláyé kan tó lè fọ́ sọ̀yà pé gbogbo ẹni tí ń bẹ ń lù ẹni ibi ni wọ́n. Kò dẹ̀ sí ìlú tá a lè sọ pé ah, ìlú yìí ọmọ tónítóní. Kódà tí ń báyìí inú ilé yẹn gan ò lè fọ́ sọ̀yà tọ́lá tí kò dé báyàn tí wọ́n mọ sáré ká gan bóyá gan lọ́dẹ tàkúté tó gbólúwẹ̀. Ilẹ̀ Yorùbá ni o. Ah, ìlú Gànà, mi sọ pé ìlú burúkú ni o. Gbàtẹ́ ẹ sábúrú sí mi náà. Ìlú tí Gànà bá ti sábúrú sí mi, máa sọ fún gbogbo ayé kan sábúrú sí mi náà. Wọ́n sábúrú sí mi rí náà. Ṣé kí wá ṣẹ̀ṣẹ̀ gan níwájú Ọlọ́run ká kọjá àtẹ̀yàn gan, ẹni tí ò sábúrú sí yàn kí ẹ̀rẹ́ máa sọ pé ẹni ibi ni? Mi sọ pé ẹni ibi ni o. Ẹ sábúrú sí mi o. Ìgànná ò lóṣó, Ìgànná ò lájẹ́, ọmọ odò ni wọ́n fi lura wọn. Bẹ́ẹ̀ ni, ẹ sábúrú sí mi o. Mo rí lẹ́tà yín, rí lẹ́tà yín. Mo lè sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé gbogbo àwọn tó ń jẹ́ media officer, tó bá jẹ́ media officer fún olóṣèlú, ó yàtọ̀ sí media officer àwọn ọba o. Ẹ mọ̀ mọ́ sáré gbé báírò kọ̀wé. Tó bá ṣe pé media officer ọba ni yín, ẹ mọ̀ pàṣẹ. Kábíyèsí sọ pé kẹ́ ẹ yọjú sáwọn. À kí ni màá dúró mú? Ìgànná ò jìnnà síbàdàn. Ebi ó ní bí mo ṣe ń wá bẹ̀ ńgbà náà, ń mú bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ mi ní Ìgànná yá straight nìyẹn. Ẹ má jẹ́ kí a overflog ẹ̀ tí ò ní ìtumọ̀ ni. Gbogbo ọmọ Nàìjíríà, irọ́ lórí ọmọ ń pa o. Àwọn ará Ìgànná wọ́n sòótọ́. Irọ́ wọn pa o. Àwọn ará Ìgànná wọ́n sòótọ́. Ọlọ́run kó dákun kó fọ̀run kẹ́ Àyìnlá Adégétọ̀. Lọ sọ gétọ́sì ni wọ́n fi ń pè ní Adégétọ̀, aṣọ tó yọ gétọ̀. Nígbà ayé wọn, ẹni tá a jọ mọ́ra dáadáa ni, àwọn náà sì sábúrú sí mi. N ti rò pé mo sọ pé aburú kan wà tàdégétọ̀ ṣe nínú ọ̀rọ̀ tí mo sọ pé Adégétọ̀ sábúrú o, àbílù Gànà sábúrú o, rárá o. I was very careful, but I don't mean the way you take it. I don't mean it the way you take it. But despite that, I am sorry. I apologize. And the apologize has no reservation. Gbogbo tí ń jẹ́ Gànà, ẹ má bínú. Ọ̀tọ̀ ní tí mo sọ, ọ̀tọ̀ ní tẹ̀ ń gbé. Ìlú Gànà ọ̀sẹ̀ mi ò ẹ̀ pa ń lọ́mọ ẹ̀ pè mí náà, ẹ̀ ṣàbúrú sí mi. Kí ni wàá mọ̀ pé yín lẹ́nu ibi sí? Adégétọ̀ yìí sì nìyí, ẹni tá a jọ bọwọ́ dáadáa, ẹni tá a jọ jókòó sọ̀rọ̀, ẹni tá a jọ jẹun, tá a jọ ṣe dáadáa, bí mo ṣe kéré tó yìí nígbà ayé wọn. So gbogbo àwọn ọmọ tí wọ́n ń bọ́ sórí social media, ẹ̀yin ẹ jẹ́ dákẹ́ntì. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti bí nígbà tá a ṣe investigation, àbí tí wọ́n ti bí tí wọ́n ti tá a bá ń lé lábúlé, tá a jọ ṣeré ńjọ́ náà tí wọ́n mọ̀ tá a bá wá, ẹ má yọra yín lẹ́nu. Advice tí màá fún wa ni pé ẹ jẹ́ ká, I can partner with you, ẹ jẹ́ ká jọ wá nǹkan kan ṣe láti immortalize Adégétọ̀. Ẹ jẹ́ ká jọ wá nǹkan kan ṣe láti immortalize Adégétọ̀. Kó tiẹ̀ nílé kan tí ó mọ jẹ́ ilé Adégétọ̀, láì jẹ́ family house tí a jọ ń refer sí yẹn. Kó nílé kan. Ẹnìkan ní inú compound family wọn náà sin sí, òótọ́ ni. Lẹ́yìn ìkùlé báyìí, ní apá àtìyàn bá ibi ilé wọn báyìí, lápá àlàáfíà lèèyàn tọ̀ sísàlẹ̀ báyìí níbi ẹ̀yìn ilé. Foundation tí ń bẹ níbi sàárè yẹn lónìí, èmi tí mo gbẹ́ ni pẹ̀lú àwọn bricklayer. Àwọn bricklayer tí mo sanwó fún gbà náà, àti tí mo sanwó fún kọjá gíráfà, àti tí mo sanwó fún kọjá yanrìn, tí wọ́n bá sì wà láyé, wọ́n mọ̀ rántí tí mo bá lè sọ̀rọ̀. So kì í ṣe pé mo hate lórí kan, mo kàn parọ́ ni. Ẹ̀yin ẹ̀ sòótọ́. Ẹ má bínú, ẹ má bínú. Ní tí a bá lè ṣe, ó dà bẹ́ẹ̀ ní kí n dá sí, bẹ́ẹ̀ ní kí n partner ká immortalize Adégétọ̀, torí Adégétọ̀ jẹ́ ìràwọ̀, ó jẹ́ ẹni ńlá, ó jẹ́ ẹni tọ́lọ́run mọ̀ọ́mọ̀ dá tó fi kẹ́ ìran Yorùbá. Kì í ṣe Ìgànná nìkan lọ́lọ́run fi Adégétọ̀ kẹ́, ó fi kẹ́ ìran Yorùbá, ó fi kẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára ibi tó yẹ káwọn èèyàn máa wò ká sọ di tourist center, tán bá wá wo tourism ní agbègbè Òkè Ògùn bẹ́ẹ̀ yẹn, agbègbè ibẹ̀ yẹn sá, side Ìbàràpá Mókè Ògùn yẹn, tó yẹ káwọn èèyàn máa wá wò ìní ilé Adégétọ̀, ká wá play orin ẹ̀ fún wọn. Nínú ẹ tó nífẹ̀ẹ́ orin Adégétọ̀ ẹ̀ lè gbóná ẹ̀ kí mọ́ rẹ̀ rìn ó ní mí, torí mo mọ̀ wọ́n.
Record tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n sàárẹ̀ ọdún kan, nígbà tí wọ́n mú wá BCOS, èmi ni wọ́n fi lé lọ́wọ́ báyìí. Kòríkòsùn ní Adégétọ̀ àti ọ̀gá mi Lérè Ṣítù, wọ́n á sì máa rán mi sí wọn. Inú wá di ìfẹ́ tó wà láàrin mi àti bàbá Adégétọ̀. A sì sọ pé Adégétọ̀ ṣàbùrú àbọ̀ pààyàn àbóṣe tí ò dáa, ṣùgbọ́n gbogbo àtèmi àti kábíyèsí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátá àti gbogbo ọmọ Ìgànná àti gbogbo ẹni tí ń bẹ láyé ló mọ̀ pé ilẹ̀ Yorùbá aburú, ilẹ̀ Yorùbá àdáa, ilẹ̀ Yorùbá awuyì, ilẹ̀ Yorùbá àsìrẹwà, méjèèjì lọ́rọ̀ ń kó fún wa. Ẹ dákun, ẹ jẹ́ á mo ṣetán, mo ṣetán, kábíyèsí, mo ṣetán láti partner pẹ̀lú yín ká immortalize Adégétọ̀, bóyá ká kọ́ ilé kan síbẹ̀ yẹn. Àwọn promoter tí wọ́n ń ta iṣẹ́ Adégétọ̀, tí wọ́n ń sanwó fáwọn ọmọ Adégétọ̀, ipò wo làwọn ọmọ Adégétọ̀ wà lẹ́nu? Níbo ni ilé Adégétọ̀ yàtọ̀ sí family house? Níbo làwọn èèyàn mọ̀ wá pé Adégétọ̀ lélẹ̀? Gbogbo àwọn ọmọ Ìgànná ta nífẹ̀ẹ́ Adégétọ̀ tá a ti bú Oríyọmí lórí ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, ní tá a lè jọ ṣe lélẹ̀. À ń búra wa lórí social media, à ń fa wàhálà, à ń fa gùn, à ń fa já. No, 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 no. Ìlú ni yín, èmi ò lè bá lù jà. Ṣé ti gbọ́? Ẹ wò, ó sì bá gbogbo ìlú Ìgànná òǹdílé. Ẹ foríjì mi o, ẹ foríjì mi o, ẹ foríjì mi o. Ẹ ṣé, mo dúpẹ́.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin màmá mi. Mo ṣe ládùúrà pé ire tá à ń wò níwájú yìí, ìgbà tó bá dé, àníwà nù sáré. Mo kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mo sì kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ aláṣẹ His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, Ọ̀dúndún Asòdedẹ̀rọ̀. Mo kí gómìnà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Mo dẹ̀ kí gbogbo àwọn olóṣèlú náà, èyí tó wà nínú ìjọba àti èyí tí ò sí nínú ìjọba. Mo kí àwọn tó ń rí mi bí alábàápín ohun rere, mo sì kí àwọn tó ń rí mi gẹ́gẹ́ bí mọ̀dàrú. Mo kí àwọn tí inú wọn ń dùn nítorí Ọ̀yọ́ ń pé ọ̀tá àwọn èèyàn ń sọ. Mo dẹ̀ kí àwọn tí inú wọn ń bàjẹ́ tí wọ́n bá ti gbọ́.
Gbogbo yín la kí o. Gbogbo yín la kí o. Ẹ̀yin inú Ọlọ́run.
Àwọn bàbá wa wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní lọ́jọ́ kan, wọ́n ní Ọlọ́run ránṣẹ́ sí gbogbo àwọn èso kí wọ́n wá bá òun pé àfiwé ni o, kò sínú Kùránì, kò sínú Bíbélì o, kò sì sínú àdìtò òjíṣẹ́ ńlá Muhammad. Wọ́n ní ìgbà tí wọ́n gbọ́, àwọn kan bínú, inú àwọn kan dùn, inú àwọn kan bàjẹ́, inú àwọn kan gbóná pé à ó tún pè wá báyìí. Wọ́n ní àwọn tínú wọn dùn jọ́ náà, inú wọn làgbáyún tó yẹ pé láti jọ́ náà nínú wọn ti ń dùn lọ. Àwọn tínú wọn gbóná jọ́ náà, irú wọn ní ata àjọsìn, ata wẹ́rẹ́, àtijọ́ náà nínú ẹ̀ ti ń ta.
Ìbàdàn ní mí.
Àwọn tínú wọn.
Ọ̀nà àrà láwà yìí o. Ọ̀nà àrà láwà yìí o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Ọ̀nà àrà láwà yìí o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọ̀nà àrà láwà yìí o. Torí láyé ọjọ́ òun làgbẹ́kọ̀yà. Ayé yí padà sọ́nà àrà ọ̀nà. Ó yọ mí dé. Àwọn epo lẹwà yìí ẹ lè rí kọjá lẹ̀. Torí pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ kọ́ bá àwọn yòókù tẹ́ jọ. Ẹ máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó ti pọ̀ jù. Tún àfẹnu lùlù kan. Onílù òsì gbà máa fẹnu lù. Máa ní ẹni tí ń fẹ́ wa ọ̀rẹ́ wa ni, ẹni tí ò fẹ́ wa ọ̀rẹ́ wa ni, ẹ má fi wọ́n ṣépè mọ́, Àjọ bí ọ̀dà. Oríyọmí dé. Oríyọmí dé. Mo kí í gan. Mo kí í gan. Ó yẹ kí n sọ̀rọ̀ gan níbí lẹ́nìí, bọ̀ mí ní sọ̀rọ̀.
Bí kọ́tálẹ́kẹ́ tó lọ ní.
Níta pè mí sí gangan, ọ̀rọ̀ ara mi lẹ pè mí sí. Tó sì jẹ́ kọ́kọ́ kí àwọn ìjọba ni pé bí gómìnà bá ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, where are the honourable members? What are their impacts to the society? We have not seen they are giving back to the society that sent them to that place. But we are seeing the dividends of democracy when you meet them outside with their luxurious cars and beautiful houses. Wọ́n lè máa flog àwọn àṣeyọrí kan ká máa pè ní àṣeyọrí. Wọ́n lè flog ilé ńlá tí wọ́n kọ́ ká máa pè ní àṣeyọrí. Wọ́n lè máa ṣàfihàn ọkọ̀ ńlá tí wọ́n rà ká máa pè ní àṣeyọrí. Ṣùgbọ́n àṣeyọrí táwa mọ̀ ó ní gbogbo àṣeyọrí tó bá la parí lára aráàlú. Àwọn ọmọ tó fẹ́ lọ sílé ìwé yìí, the government in the part of executives have done their own part by giving us the approval. But àwọn tí wọ́n wá jẹ́ aṣojú wa, kí ni yóò mú ọmọ mẹ̀kúnnù dúró níwájú ọmọ olówó lọ́la tí wọ́n sì dọ́mọ yẹn pa agbádá? Kí ni ó mú ọmọ olówó máa ṣe sorry sir fọmọ mẹ̀kúnnù náà, tọmọ mẹ̀kúnnù náà mọ̀ pé this is my colleague, tí wọ́n jọ máa ṣe nǹkan ọ̀kan ni òun náà ní education. Nígbà tí àwọn àdúgbò yìí rí i pé àwọn ò fẹ́ káwọn ọmọ àwọn ṣẹrú àwọn táwọn ń ṣẹrú lónìí, torí kò sẹ́ni tó mọ̀ pé ọmọ tó wà nínú ààfin, ọmọ tó wà nínú Fúlàní pupa ní ebi tímú rẹ̀ ó sì rí bíi tìyá rẹ̀ àbí ti bàbá. Ta ni ó mọ̀ pé ọmọ olókùn mò ń struggle làwọn tó ń gbàdúgbò yìí? Ta ni ó mọ̀? Ṣé kàn ọmọ wa náà tún wá struggle lọ́la ni? Irú ayé wo la wá wá? I am not here for anything political. Mi ìwà fọ́ṣèlú. Mi ìwà fọyọ́ ń pè ọ́ o. Àwọn tí wọ́n gbé mi wá bí àwọn Oríyọmí Hamzat Farm àti Oríyọmí Community Defendant. Ṣe rí àwọn Oríyọmí Community Defendant yẹn, wọ́n ti wà káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Iṣẹ́ tí wọ́n wà fún náà ni pé láti máa wo àwọn àgbègbè, kí ni tí wọ́n ní lọ́wọ́, kí ni tí wọ́n ń fẹ́, kí ló ń jẹ wọ́n ń yà, báwo lóríyọmí ṣe lè kópa níwọ̀nba tiẹ̀. Òun náà lóríyọmí bá wá bí. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ́ ń pè mí, Ọ̀yọ́jú náà tèmi. Oríyọmí dé, èsì tí ì dá yín lóhùn. Ṣùgbọ́n Oríyọmí dé, èyí tí ì dá yín lóhùn. Oríyọmí dé. Tí mo bá sọ ọ̀rọ̀ àìdáhùn yẹn, inú àwọn èèyàn kì í dùn pé mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ṣé mi tí kú tí di gómìnà ìdàrẹ ìdánirẹ́bù tẹ́ fi ní wá wo bí? Tó wáá gbé lẹ́yìn náà lọ́lọ́run láṣẹ. Àwa fi ọ̀rọ̀ wa lọ́lọ́run lọ́wọ́ ni. Tó wáá gbé tọ́ láṣẹ náà ni. Tó bá náà wọ́n tá ṣe ni. Tó bá ń ṣe tó rán wa ni. Ṣùgbọ́n tó bá láti gómìnà, ipa ẹnìkan kan ọ̀ka ká mọ́.
Yóò rí bẹ́ẹ̀.
Oríyọmí dé. Bí mo ṣe tó máa láìlẹ́nìkan ìbọn bá ní wọ́n dà rẹ ipa ẹnìkan ọ̀ka kí wọ́n dé.
Bàtà wí ló máa rí.
Ṣùgbọ́n
Bàtà wí ló máa rí. Ẹ wí pé bàtà wí ló máa rí. Bàtà wí ló máa rí. Èyí tá a wí yẹn, àárọ̀ àárọ̀ máa bàtà wí ló máa rí.
Ṣùgbọ́n àṣàdúrà náà.
It's an affirmative statement.
Àwa la sọ bẹ́ẹ̀, àwa la sọ bẹ́ẹ̀. Àwa la sọ bẹ́ẹ̀, yóò ṣe rí nù.
Mo ní tọ́lọ̀ bá fẹ́ ni ó ṣẹlẹ̀.
Yóò dá lọ́lọ́wọ́ ṣe fún wa. Nígbà bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ ṣe.
Oríyọmí dé.
Òdodo dé.
Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé vox populi vox Dei. Wọ́n bá mi tú tí bá lọ tán.
Àlá.
Mi ò ní sọ nǹkan kan nípa school yìí torí pé bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, àìjórí mọ̀dò. Bàbá sì jórí mọ̀dò, àìdáwùjọ kóńdó. Bàbá tún àìdáwùjọ kóńdó, àmọ́ ara ẹni. Ṣùgbọ́n látòrí school yìí lórí ọ̀nà yìí, bíríìjì yìí, lórí iná yẹn, kò sí ẹyọ kankan tí ó sẹ́yìn Oríyọmí bọ̀.
Ọ̀gá mi ò ṣe o. Oríyọmí ẹ ṣe o. Olúwa ṣe o.
Oríyọmí dé.
Òdodo dé.
Oríyọmí dé. Finally, ká tó máa lọ, ọ̀sẹ̀ tí ń bọ̀ làwọn ọmọ wọlé. Ọ̀sẹ̀ kan péré ló kù. Èmi èso lówó. Ṣùgbọ́n lọ ṣàánú mi. Oríyọmí dé. Ẹni tí wọ́n ní Ọ̀yọ́ ń pè kó wá bọ́ta, kó wá máa kéde pé òun.
Ẹ ọmọ kéékèèké, ẹjọ́ mọ́jọ ó sì í ṣubú o. Mọ́jọ ó sì í ṣubú, ẹ̀yọ́ ọmọ yẹn, mọ́jọ ó sì í ṣubú o. Mọ́jọ ó sì í ṣubú, ẹ̀yọ́ ọmọ yẹn. Ẹ kúrò ní ẹ̀yọ́, mọ́jọ ó sì í ṣubú, ẹjọ́.
Ìyá ọ̀rá. Yes, ṣé kò sí?
Ìlú ẹ ti ń dì mọ́bẹ̀ láàrin èèyàn. Ẹ ti ń dì mọ́bẹ̀ láàrin èèyàn.
Ó ṣe é ṣe.
As your lordship pleases. Section 4, chapter 2.
Àwọn àjúwe ọ̀nà fún dídọ̀.
9646 3858 9646 09 3858.
9646.
Your Excellence. Your Excellence, my governor. My governor. Your Excellence. Ah, okay.
Jagunlabi wọ̀ mí o. Ọkọ̀ olùdé bàbá ọmọ wẹ́wẹ́ o. Bàbá ọmọ kéékèèké dé.
Kí mọ́ kò kótó ló kú o.
Ó ṣé bàbá mi.
Ẹgbẹ́ gbogbo yóò bomi mọ́, omi títí wọlé bẹ́ẹ̀. Ó yìí ní ìdíkẹ́ kan já ní kẹyọ kó yẹn yẹn náà. Ó ti di omi tí wọ́n bí omi ńlá ni.
Ọ̀tá àwọn àmúyẹ ò fọ́.
Àwọn ya kò sí ẹ̀ka nínú rẹ̀.
Àmúyẹ.
Omi ńlá ni kọjá tó mi bá kọjá bẹ́ẹ̀.
Aláàjì díẹ̀ díẹ̀. Aláàjì ẹ̀rọ.
Ó kéré tó pọ̀.
Oríyọmí tó ẹ lọ́ọ̀mọ̀ rẹ o. Oríyọmí tó ẹ lọ́ọ̀mọ̀ rẹ o. Ògo Ìbàdàn tó ẹ lọ́ọ̀mọ̀ rẹ o. Oríyọmí dìde o. Bàbá ọmọ kéékèèké. Bàbá ọmọ kéékèèké.
Oríyọmí rárá rí ìwà lójú gbogbo ìwọ.
Ọyọ́ ń pè ọ́.
Ìwà lójú gbogbo ìwọ. Ọmọ Musa rárá rí ìwà lójú gbogbo ìwọ. Rárá rí.
Ìwà lójú gbogbo ìwò. Àkọ́kẹ́ ìyá ni. Ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Ó pọ̀ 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 ó pọ̀. Ó.
Aláàjì rèé o, ìwọ tó rí wọn rí bí mi báyìí. Bàbá ó mọ̀. Ẹ dábẹ́ Oríyọmí dáadáa. Oríyọmí ni wọ́n fẹ́.
Ya, ọdún mẹ́ta.
Ẹyẹ bá ń tọ́ ọ̀nà yẹn jọ, ẹ bá ń tọ́ ọ̀nà yẹn.
Also a politician.
Bàbá ọmọ kéékèèké. Bàbá ọmọ kéékèèké. Bàbá ọmọ kéékèèké.
Ẹ jọ ọ̀nà yẹn ọ̀dà, ọ̀nà yẹn ọ̀dà.
Ẹ kúrò ń bẹ̀ yẹn.
Sọ́dọ̀ yìí ni.
Àjọmọ́ ọmọ kéékèèké.
Ó ní mi lẹ́jọ́ jẹ́.